Kan.
Ọ̀sẹ̀ kìlá ló lọ, Àdùnní lọ, ó dojú àlá o, ó dàrí náà kó ẹni rẹ lọ. Àsọjà àsọjà ń dọ̀pá o, ètí òsì mọ ẹ̀yìn dì lọ́gbọ̀n fèrè mọ́ ìjókòó ẹnu sá òun sọ̀fọ̀. Sábàdùn ní ṣe wá dára lẹ̀ náà nu, Àdùnní tó ṣe bẹ́ẹ̀ tí ọ̀ sílé ayé mọ́. Ọjọ́ tí Àdùnní alọ́lẹ̀ mi tó fẹ́ lọ́ọ́ dákẹ́ sí. Àṣà ń kẹ́kọ̀ọ́ wé ń kẹ́ o. Kọ̀wé yìí kí ẹyẹ yìí fún wẹ̀yọ̀ wá wọ́n tètè mọ́. Gbogbo lẹ̀ wá pàrọ̀rọ̀ o. Wọ́n tètè mọ́. Pàdùn ní ló fẹ́ lọ láàrin wàdùn ní tó ṣe bẹ́ẹ̀ tí ọ̀ sílé ayé mọ́. Àwọn rere fún olówó orí ọ̀hún dẹ́dẹ́ náà ní ọ̀dẹ̀lẹ̀ fẹ́ dá ẹ̀ tó lọ láyé. Ẹ̀mí ọ̀rẹ́ yàn tó wálé ayé yìí tí ò ní kú